Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti darapọ̀, tẹ́ bá ti ń gbọ́ wa. Orúkọ tèmi ò tí ì padà, Dr. Zabby Talk Show ní ìlú UK. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Now, ẹ jẹ́ kí n tún gbé yín débì kan kẹ́ ẹ wo kí ni ìdí tó ṣe kókó wípé kò gbọ́dọ̀ sú wa, kò gbọ́dọ̀ rẹ̀ wá. Ẹ máa bá mi ká lọ.
Talks about killing your premier. Add on top of that the North's general hate of the East. And you can start to get the picture of the sort of tribal tension Nigeria was heading towards.
One thing I've noticed, Premier, while I've been here, is that Northerners seem to have what I might almost call an obsession about the Igbos. Could you perhaps explain that to me?
Well, the Igbos are more or less the type of people whose desire is mainly to dominate everybody. If they go to a village, to a town, they want to monopolize everything in that area. If you put them in a labor camp as a laborer, within a year they will try to emerge as headman of that camp, and so on. Well, in the past, our people were not alive to their responsibilities, because you can see from our northernization policy that in 1952, when I came here, there weren't 10 northerners in our civil service here. Then I tried to have it northernized, and now all important posts are being held by northerners.
Is this policy of filling all key posts in the north solely with northerners and not with other Nigerians a temporary or a permanent one?
In actual fact, what it is is a northerner first. If you can't get a northerner, then we take an expatriate like yourself on contract. If we can't, then we can employ another Nigerian, but on contract too. This is going to be permanent, I should say, as far as I can foresee, because it will be rather dangerous to see the number of boys we are now turning from all our learning institutions coming out with
Dominate, dominate. Lóòótọ́ ni àwọn people yìí, a ní àwọn òyìnbó sẹ̀ tán gbé lé wọn lọ́wọ́, document tán hand over lé àwọn northern land, tán hand over lé wọn lọ́wọ́. Òyìnbó mọ nǹkan tó ń ṣe. Wọ́n mọ àwa Yorùbá, wọ́n dẹ̀ mọ Fúlà, wọ́n mọ àwọn ọmọ Yíbò. Ẹ gbọ́ nǹkan tí arákùnrin yìí tó sọ. Lóòótọ́ ni, tẹ bá dé Dubai ń sìn, àwọn ọmọ Yíbò yìí náà, àwọn náà dominate ibẹ̀. Ẹ wo Èkó tá à ń sọ yìí náà, àwọn náà dominate ẹ̀. Ṣé ẹjọ́ àwọn ọmọ Yíbò ni? Ẹ Yorùbá ń sọ wípé ọmọlúwàbí ni wá. Ọmọlúwàbí wa ti sọ wá di àgọ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ ń sìn. Orísun wa ti ó ti ń gbẹ lọ, èpè kọ́. Ẹ wo gbogbo ìlú òyìnbó, ta ló pọ̀ ńbẹ̀? Ọmọ Yorùbá àti ọmọ Yíbò ni. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí arákùnrin yẹn gbọ́, nǹkan tẹ ẹ gbọ́, tẹ gbọ́ sẹ́yìn náà, ẹ gbọ́. Ìgbà tẹ ti wá mọ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ. Ẹ ti mọ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ. Ìyẹn lẹ má fi mọ̀ wípé brother mi àti sister mi, èmi jẹ́ bí èèyàn kan sẹ̀, mi ò hate bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ibi tí n bá ti bú bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ gbé fídíò yẹn mú jáde. No, kò ń ṣe wípé mò ń ní tara ò bóyá mò ń ní lára. No, òtítọ́ ọ̀rọ̀ leléyìí. Òótọ́ ọ̀rọ̀ ò ní kó má sọ òun toró affect èmi àti yín. Àwọn tó ń jó tó ń yọ̀ ń sìn, àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń jó tó ń yọ̀ nínú ẹ̀, àwọn tó ń jẹ lọ́dọ̀ àwọn olóṣèlú ni. Àwọn millions, kò ń ṣe thousands, millions ló ń jẹ ìyà tí ìyà yẹn dẹ̀ máa jẹ lọ, àyàfi ọ̀ǹtí tán bá pín wa, tán bá gbọ́ nǹkan tá à ń sọ. Ẹ mọ̀ wípé wọ́n máa ń dominate. Ẹ dẹ̀ mú àwa Yorùbá náà. Why ẹ wá dúró láti lè jẹ́ kẹ́yìn kan máa jẹ́ olórí? Tó bá jẹ́ olórí tó lè mú ìṣòro àwọn mẹ̀kúnnù tó tiẹ̀ lè dá sí ní díẹ̀díẹ̀. Ẹ wo bí ìlú ṣe rí, bọ́kùnrin ṣe ń lọgun lobìnrin ń lọgun. Lórí ọ̀rọ̀ ìbò yẹn lẹ máa fi mọ̀ ẹ́ pé àwọn Fúlàní náà, àwọn náà ṣì wà ń bẹ̀. Wọ́n fi bàbá wa ṣe camouflage fún wa ni.
Wọ́n change owó, ìyà ń jẹ àwa aráàlú, nǹkan ò lọ bó ṣe yẹ kó lọ. Gbogbo wa pátápátá la mọ̀, gbogbo wa pátápátá la rí fídíò tó ń sọ wípé tó o bá lè dìbò fún lágbájá báyìí, kúrò ń bí báyìí. A rí ibi tán ti lọ jí gbogbo àpótí ìbò wọn. Gbogbo wa la mọ̀. Àfi tán bá pín wa, tó bá já wa Yorùbá sí Yorùbá là ń wúwú irú ìwà yìí síra wa, a mọ bá ṣe fẹ́ deal pẹ̀lú ra wa. Bò ará àta leléyìí, ará àta leléyìí. Àwa dẹ̀ ní nǹkan tó ń jẹ́ Nàìjíríà, àwa náà dẹ̀ ló ń fi ojú ọlá wa gbolẹ̀. Brother mi àti sister mi, mi ò ní sọ ju báyìí lọ. A tún máa mú èmi wá fún yín tí a máa jọ máa gbé yẹ̀wò lọ́lọ́kan-ò-jọ̀kan. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Yorùbá Nation, no going back. Ẹ̀yin tí ẹ bá mọ bọ́rọ̀ Yorùbá Nation bó ṣe ń lọ tàbí bó ṣe rí, ẹ farabalẹ̀ kẹ́ máa bá wa ká lọ. Irú ètò wa yìí, ibẹ̀ lẹ ti lè gbọ́ òdodo ọ̀rọ̀, tàbí kẹ́ tún darapọ̀ mọ́ Yorùbá World Media. A wà lórí YouTube, a wà lórí Facebook. Àwọn ibi tẹ́ ti lè gbọ́ òtítọ́ ọ̀rọ̀ nìyẹn. Ẹ lọ sọ́dọ̀ Koiki Media, ẹ lọ gbọ́ òtítọ́ ọ̀rọ̀ ńbẹ̀, àti bẹ́ẹ̀ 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 lọ. Tẹ́ máa gbọ́ àwọn kan ní o, àwọn kan wà, ẹ̀ lè gbọ́ òtítọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn o. Yèyé Dára, Koiki Media, Yorùbá World Media, Dr. Zabby Talk Show, Ọmọborí Owó, àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. Àwọn kan wà tán pera wọn jọ tó jẹ́ wípé èṣù ẹ̀ Sátánì ni wọ́n nínú ìrìn àjò yìí. Ọ̀ǹtí tán bá yí padà ṣẹ́ni, tán bá yí padà yẹn, à á dárúkọ wọn. Gbogbo yín pátápátá lẹ ti mọ̀ wọ́n. Àwọn ló sọ wípé àwọn ń reclaim, àwọn occupy, àwọn Ọlọ́run ló sọ fún àwọn wípé káwọn lọ occupy. At the end of the day, àárín nǹkan kan. Gbogbo last year ń ṣe la fọwọ́ lẹ́rọ́ tá à ń wò, but this year, àní gbarú ẹ̀ fún wọn tó rántí ń ba nǹkan jẹ́ tó pọ̀. Tẹ bá rí i pé gbogbo last year tó ń ṣe gbogbo kinní yẹn, ẹ̀ẹ̀kan tá a wúkọ́ sí gan, ọmọ Yorùbá rò pé irọ́ là ń pa fáwọn ni. Títorí ẹ̀, brother mi àti sister mi, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Yorùbá Nation, no going back, ní agbára lọ́wọ́ Ọlọ́run. Wàhálà èmi àti yín kò ní já sásán. Ẹ bá wa share ètò yìí, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. Torí ẹ̀ la ṣe ṣe ní kéékèèké, episode by episode, tó wá ń jẹ́ different different àwọn nǹkan là ń mú wá fún yín pé kájọ máa gbé yẹ̀wò, káwa náà máa rí. Ẹ̀yin lè ti mọ̀, ẹ tún send ẹ̀ sórí platform, ẹ tún send ẹ̀ sí ọ̀dọ̀ àwọn èèyàn wa, táwọn náà máa rí pé ẹ̀ ṣé reason lélẹ̀ ìta ìfẹ́ kúrò. Àwọn ìdí yẹn la máa máa mú wá fún yín ní ọlọ́kan-ò-jọ̀kan. Ọlọ́run ò ní sọ wípé eléyìí ló máa jẹ́ àṣemọ èmi àti yín. Ọ̀ ní gbòkú ọmọ káwa mọ́lé, àní mọ sàárè ọmọ. Ẹni tó ń wọ́ kọkọ alálùbáríkà, ẹni tó ń wáyà ìyàwó olóríire, ẹni tó ń wáṣẹ́ iṣẹ́ alálùbáríkà, ẹni tó ń wá one way or the other tó fẹ́ fi kúrò ní location 419, ọ̀nà àlà, ọ̀nà àṣì fún gbogbo wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Nǹkan táwa fojú ọwọ́ ṣe, ànífẹ̀yìn ọwọ́ dànù lágbára Elédùmarè. Èmi ni tí ní tòótọ́, ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show ní ìlú UK. Mo bẹ̀ Ọlọ́run tó láyé tó lọ́run wípé ká ní ọjọ́ rere. Bye for now, one love.
Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.